Wòlíì ni wọ́n, ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run gbà lò wọ́n ni nìyẹn. Wòlíì tọ́lọ́ máa pè máa jìyà gan, ó máa jẹ ìyà kan, kò sí ní tó lè fi kún, àfi tí ìbáṣepọ̀ Ọlọ́run ló pè. A jẹ́ ẹnìkan tó pé a ò rí àtìlẹ́yìn àwọn òbí. Bàbá tó bí wa kú láti kékeré, ó dẹ̀ bímọ 16. 16 ló bí àwa sí ní àbígbẹ̀yìn ní Sango garage ní 1980, 83, 84, 85. A máa ń gbá ilẹ̀. Bàrúwá national chairman lẹ́nìí, ó ń lo bàbá Bàrúwá ló máa ń pè bàbá Àwáwù, òun lẹni tó lo bítù nígbà yẹn. Tó bá láti díroko, mọ́tò tó bá gbé wá, àwọn la máa bá gbánú inú mọ́tò yẹn, ìrẹsì bá gbá ń bẹ̀ la máa tà, tá a máa fi ń rí owó jẹun láti sanwó skul wa. Inú gáràjì là ń sùn, ìsọ̀ ibẹ̀ là ń sùn fún dídí ọdún bíi 3 sí 4, 5. Bí màmá tiwa mẹ́sàn-án ló bí fún bàbá wa, tí ogun yẹn pa wá kú bíi mẹ́ta báyìí lọ́wọ́ màmá wa. Almost 16 companies mo ti ṣiṣẹ́ ní Sango Ọ̀tà. 16 companies: Sonabiri, Rambasi, Avon, K Plastic, United Distiller, IDL, KPL, Baba Parí, KPL. Àwa discover Baba Parí tá à ń bá ṣiṣẹ́ ní ìlú Awẹ̀lá Road. Àṣebàbà inú bàbá gọ́gọ́ làwa àti Genesis.
Genesis wo?
Genesis délé Ògúndípẹ̀, Israel Ọládélé Ògúndípẹ̀. Bẹ́ẹ̀ ni street láti pàdé, ibi tá a ti ń jó káàkiri. Genesis Ògúndípẹ̀ onípọ̀jú pàdé oníṣẹ́, a lè rí láti bí lọ sí Ọbádá, òun agbélùkọ́rùn, ìkejì mi á di aṣọ síkù, èmi á múra bí obìnrin, àwọn máa jó party, a máa jó party, owó tó máa ń fún wa ń bẹ̀, a máa ṣàjọ lóru. Tó bá di pé gbogbo rẹ́mínà tó bá jẹ lórí tébù la máa gbájọ, la máa gbájọ, la máa jọ, òun la máa jẹ jálẹ̀ ọ̀sẹ̀ kan. Ó wá dijọ́ kan, a wá lọ church, bí kejì mi ìyẹn Kẹ́hìndé mi bó ṣe lọ sórí òkè nìyẹn. Nígbà tó máa sọ̀kalẹ̀ dé, ohun ẹ̀ bá dé, bó ṣe di wòlíì ńlá nìyẹn. Nígbà tó di wòlíì ńlá, mo ní Kẹ́hìndé bí máa pa ẹ́ gan lójijì ló kọ̀ sick. Níjọ́ tó máa kó ọ̀sẹ̀ kan tó máa sick, ló ní ká táyé kí ká lọ sí òkun o. Abálẹ̀ dókun ló ń dáyà òkúkú lẹ́ẹ̀kan gbàdúrà fún mi. Bó ṣe gbàdúrà fún mi tán, ó ní iṣẹ́ Olúwa ló máa ṣe, olè ṣe nǹkan mi o. Ó ní táyé òun tí ń lọ nìyẹn o. Lọ́wọ́ rẹ̀ ni òtútù mú, abálẹ̀ gbé lọ sí hospital. Bàtà wọn fi dé hospital, wọ́n ní pé bí ó fẹ́ jẹun kó lè rògùn, bàtà wọn fi dé báyìí, kejì mi ti kú. Bí tí mo ti wogun nìyẹn.
Kí là ń pè ní wòlíì?
Wòlíì ni ẹni tí Ọlọ́run fi àmì kan sí lára láti ọ̀run wá láti sọnù Ọlọ́run. Ṣàmùkì Bíbélì ó ń kọ́ wa ní tí Ọlọ́run ti sọ sílẹ̀, ṣùgbọ́n wòlíì ni ẹni tó ń sọ inú Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ fún ìran ènìyàn, fún ìtúnṣe àti fún ìkìlọ̀, pàápàá fún àtúnṣe ohun tó ti bàjẹ́. Wòlíì ni ẹni tó ń sọ inú Ọlọ́run fún àwọn ènìyàn, yàtọ̀ sí Bíbélì tó ti kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run fún ènìyàn láti tẹ̀lé. Ṣùgbọ́n wòlíì lẹni tọ́lọ́run dá, tó pè, tó yàn, tó sì ṣe lógo láti sọ inú Ọlọ́run fún ìran ènìyàn. Ẹni tọ́lọ́run bá fi àmì wòlíì sílẹ̀ ara láti kékeré, láti inú oyún ni, ṣùgbọ́n ó dìgbà tí Ọlọ́run fúnra tiẹ̀ bá tó fi hàn, torí pé wòlíì ò lè fi rẹ̀ hàn. Ó lè wà lára ẹlòmíì kó wà títí bẹ́ẹ̀, ṣùgbọ́n nígbà tọ́lọ́run bá sọ pé àsìkò tí iṣẹ́ tá a rán láti wá ṣe láyé, Ọlọ́run fúnra tiẹ̀ á fi hàn sí òun náà pé àsìkò ti tó láti lọ jẹ́ iṣẹ́. Tá a bá wo Jésù Kristi Olúwa olùgbàlà, ẹni pé ó ti pé 30 years, ṣùgbọ́n a bí gẹ́gẹ́ bí olùgbàlà aráyé ni. Nígbà tásìkò yẹn tó, Bíbélì wípé àti ọwọ́ ẹ̀mí mọ́ darí ẹ̀ sí i jù lẹ́yìn àwẹ̀ 40 ọjọ́ ọ̀sán àti òru ló ṣe padà wá dé ọ̀dọ̀ Jòhánù onítẹ̀bọmi. Èèyàn lè jẹ́ wòlíì, ṣùgbọ́n tí ò bá fi ara ẹ̀ sílẹ̀ fún Ọlọ́run láti lò, tí Ọlọ́run kì í fọ́ọ̀sì ènìyàn. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì níṣẹ́ dojúrú tó dẹ̀ gbọ́ ìpè láti lọ ṣiṣẹ́ Olúwa, ṣùgbọ́n tí ò ṣe o. Ṣùgbọ́n lílì nígbà tó yẹ tíṣẹ́ bá dojúrú, tó bá dọ́dọ̀ àwọn tó tún ní ìmọ̀ jùlọ gbà, ìmọ̀ àmì Ọlọ́run wà lórí ẹ̀, tó bá gbà ní, tí ò bá fẹ́ níkẹ́ni tó bá gbàgbọ́ tó sì gbọ́ràn ni ó rí iye ìjọ mímọ́. Ẹnikẹ́ni tó bá gbàgbọ́, ìdí nìyẹn, ó lè bàlẹ́ babaláwo, ó lè bàlẹ́ àfà, ẹni tí ibi tọ́lọ́run bá ti fẹ́ rán èèyàn lọ ni Ọlọ́run máa pè é sí. Àwọn babaláwo wòlíì ni wọ́n, ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run gbà lò wọ́n ni nìyẹn. Olórin gangan wòlíì ni ẹni tó ń kọrin, torí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló kọrin tó fi yí ayé ènìyàn padà. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa gbọ́ tó bá rí orin Alhaji Ṣẹ̀fí Àràwù nígbà míì tó bá sọ̀rọ̀ jáde, àrọ̀ yá dẹ̀ padà wá sí ìmúṣẹ. Àwọn àkàndá ènìyàn tí ó ń ṣe nǹkan ọ̀tọ̀ láti ọwọ́ Ọlọ́run tó fi ń gbé ìran ènìyàn dìde kúrò nínú ogun à ń pè ní wòlíì. Nípa èso wọn la máa fi mọ̀ wọ́n. Wòlíì tí ikú pè wá, àìbí máa ń jẹ́ kéèyàn di wòlíì, pákéjì wòlíì ló máa ń pè wọ́n. Ẹ onítìátà tó máa gbé ọ̀rọ̀ kalẹ̀, tó máa gbé ètò kalẹ̀, tó máa gbé tẹ́ wọ́n gbé ọ̀ lè mọ̀. Ṣùgbọ́n nígbà tí èso tó máa ṣe, wọ́n bẹ̀ sí ní wúlò, àwọn pé ikùn ló kù wọ́n. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run bá pè, ẹ máa rí nínú ìṣe ìdìde ènìyàn ni ó máa wá, kì í ṣe owó. Ìdìde nínú ìdìde ènìyàn yẹn ni àwọn èèyàn máa ń padà ṣàánú wọn. Irú ẹ̀dá bẹ́ẹ̀, wọ́n máa ń polẹ̀ gan, wọ́n lè jìyà gan. Wòlíì tọ́lọ́ máa pè máa jìyà gan, ó máa jẹ ìyà kan. The Lord will test you. Ọlọ́run máa dán ènìyàn wò, á dán ènìyàn wò bí ìgbàgbọ́ ẹ̀ ṣe gbé láti bọ́ Ọlọ́run dìrì, torí pé Ọlọ́run ẹ̀mí ni.
Ẹni tó bá dẹ̀ máa ṣe Ọlọ́run bọ̀rọ̀ sí nínú ẹ̀mí sẹ́ni tó rí rí tí ó ń gbọ́ tó ń gbọ́dọ̀, ó dẹ̀ fẹ́ fi ọ̀rọ̀ yẹn hàn ayé pé Ọlọ́run ló sọ, ó gbọ́dọ̀ kọ́kọ́ ti là rí pé ìrírí nínú ẹ̀mí ló ń jẹ́ kí ènìyàn sọ ohun tí Ọlọ́run sọ.
Ẹ dárúkọ yín fún gbogbo àwọn tó wà káàkiri àgbáyé.
Orúkọ tèmi ni Wòlíì Ọlọ́run Alààyè Prophet Taiwo Olúṣọlá Bámsọ̀lá, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Oníyọ̀ Bámbàm.
Bàbá Oníyọ̀.
Bámbàm, tí mo ti wà ní ilé ìpẹ́ Abẹ́òkúta, ti wà níṣẹ́ ó ti lé 20 years.
Tẹ́ ti wà lábẹ́òkúta?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ bẹ̀rẹ̀ iṣẹ́ wòlíì tí?
Mo ti wà ní ẹnu iṣẹ́ ìránṣẹ́ yìí láti 1998.
Ẹ́? Báwo lẹ ṣe discover ara yín?
Hallelujah! A jẹ́ ẹnìkan tó pé a ò rí àtìlẹ́yìn àwọn òbí. Bàbá tó bí wa kú láti kékeré, ó dẹ̀ bímọ 16.
Ẹ́?
16 ló bí àwa sí ní àbígbẹ̀yìn. So a gbọ́dọ̀ Bẹ́ẹ̀, àbígbẹ̀yìn ni wá fún bàbá tó bí wa.
Ẹ̀yin ìbejì làbí? 16.
16. Ṣùgbọ́n láti ọmọ ọdún 8 ni a ti ní ogun ayé ti tì wá kó nínú ìdílé bàbá àti ìyá, tí a ti wà ní orí ìrìn tá à ń rìn káàkiri láti jẹ́ ènìyàn láyé. Nínú ogun yẹn láti ń dàgbà sí. A ò lè sọ pé ẹnìkan báyìí ló tó wa dàgbà. Orí street, ká ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀, ká ṣiṣẹ́ oko, ká ṣi nígbà kan mo wà ní àwọn Ṣàngó, láti Èkó láti wá sí Ṣàngó torí pé a fẹ́ kàwé, kò sẹ́ni tó máa rán wa. Fúnra wa la máa gbaṣẹ́ oko, la máa ṣiṣẹ́ oko láti rán wa ní primary school. Bàtà máa jáde secondary school, kò sẹ́ni tó máa sọ pé ọ̀nà bí tá, kò sẹ́ni tó tẹ̀ mọ́ bí tá a ti pa ṣe kàwé. Ṣùgbọ́n gbàtà máa tó wá pé a fẹ́ ka secondary school, á láti wọ iṣẹ́ conductor ní Sango garage ní 1980, 83, 84, 85. A máa ń gbá ilẹ̀ àtàbá àwọn onífàyàwọ́ yẹn bá kó ọjà wá láti Jíròkó àbí bèbè, a máa gbá ilẹ̀. Bàrúwá national chairman lẹ́nìí, ó ń lo bàbá Bàrúwá ló máa ń pè bàbá Àwáwù, òun lẹni tó lo bítù nígbà yẹn. Tó bá láti Jíròkó, ìwé mọ́tò tó bá gbé wá, àwọn la máa bá gbá inú mọ́tò yẹn, ìrẹsì bá gbá ń bẹ̀ la máa tà, tá máa fi ń rí owó jẹun láti sanwó school wa, school ara wa, torí pé fúnra ara wa inú gáràjì là ń sùn ní Sango garage.
Sango garage.
Bẹ́ẹ̀ ni, ibẹ̀ là ń sùn fún dídí ọdún bíi 3 sí 4, 5, bí ẹ láti bẹ̀rẹ̀ iṣẹ́ tá à ń ṣiṣẹ́, torí pé ìwé wù wá kà. A ní ìyá tí pé ọmọ tó bí màmá tiwa mẹ́sàn-án ló bí fún bàbá wa, tí ogun yẹn pa wá kú bíi mẹ́ta báyìí lọ́wọ́ màmá wa. Náà nígbà tó wá di pé àbẹ̀sí ní dìde, tó wá dàsìkò kan, gbogbo nǹkan tá a wá mọ̀ pátápátá ní gbogbo ọgbọ́n, àṣẹ tíì, àṣegbá, àṣàwo, àṣekòkò mọ́ ní 16, almost 16 companies mo ti ṣiṣẹ́ ní Sango Ọ̀tà. 16 companies tí wọ́n máa kà wọ́n sì máa gbọ́.
Ó yá.
Sona Beauty, Rambasi, Avon, Avon, NK Plastic, Calling Product, United Distiller, IDL, KPL, Baba Parí, KPL, àwa discover Baba Parí tá à ń bá ṣiṣẹ́, à ní saloon, à ń ṣe ọṣẹ, mo ṣe tíì bẹ́ẹ̀ ní Abẹ́òkúta, àwa láta Socovita.
Ẹ̀yin ni?
Bẹ́ẹ̀ ni.
Ó yẹ ẹnì sọ́wájú.
Àti ṣe àti mo ṣe ọṣẹ, a ṣe cream, a ṣe cream, a ṣe shoemaker, a ṣe bábà. Inú bábà gọ́gọ́ làwa àti Genesis.
Genesis wo?
Genesis Délé Ògúndípẹ̀, Israel Ọládélé Ògúndípẹ̀.
Ẹ́?
Bẹ́ẹ̀ ni, òun wà ní secondary school ní 83, ó wà ní secondary school. Òun náà, ogun tó ja àwọn náà kì í ṣe yẹn Genesis, ogun tó tún ja àwọn kì í tún ṣe díẹ̀. Nínú ogun yẹn lòun náà tún wà ní ẹni pé ìdílé tóun náà ti jáde, ó jẹ́ ìdílé tó pé wọ́n pọ̀ lọ́wọ́ wọn, o kò sí rárá rárá.
Genesis.
Street láti pàdé, ibi tá a ti ń jó káàkiri. Genesis Ògúndípẹ̀, Genesis Ògúndípẹ̀, onípọ̀jú pàdé oníṣẹ́ ọwọ́ á bẹ̀rẹ̀ nínú ayé, torí pé a fẹ́ jẹ́nìyàn, kò lè sẹ́ni tá a bá fẹ́ sá di. So Genesis fúnra tiẹ̀, nígbà táwọn ọmọ Genesis, òun náà inú ìyàlódé, kí la fẹ́ ṣe? Òun náà ń jìyà, àwa náà ń jìyà. Onípọ̀jù àwa, oníṣẹ́ lòun. Genesis òun wà ní Ebenezer Grammar School. So teacher tó jẹ́ teacher o Genesis tó wà ní ìṣẹ̀dá music, so ó jẹ́ ẹni tó pé ó máa kọ́ wa ní cultural center. So ó máa kọ́ àwọn Genesis láti school wá sí Ọ̀tà, àwọn wá jó. So nígbà táwa wá, àwa tí wá dàgbà díẹ̀, sóògùn àwọn bọ̀ láti school, àwọn ará àwọn yẹn ń bọ̀ lọ sí school lọ́dà ló lọ lọ́jọ́ cultural. So kí á ti Àwọn délé, àwọn Genesis, ó lè lu gbogbo bàtà ìlú tó ń lù yẹn.
Ta ló lọ jó kọ́ṣọ́?
Ibẹ̀ ni Genesis ti rí wa, ó wá rí wa gẹ́gẹ́ bí ẹni tó láàánú, ó bá tẹ̀lé wa. So nínú ẹ̀ ní àgbà tó yẹ pé òun náà elébi làwa, òun àwa onípọ̀jù, gbogbo apàpàdé aṣáwà gbọ́ra wa káàkiri. Nínú yẹn, ìyá èso wa pọ̀, ìyá tó délé lọ́tún, ìyá délé ṣe òun náà ṣe kọ̀dọ́tọ̀. Ó tó jẹ́ kan ayọ̀jọ́ ní kọ́sọ́ sọ́lábìrì àti lọ́jọ́ níbi tá a ti lọ́jọ́ yẹn, àwọn security ló gbé fídíò, wọ́n ní délé ló gbé. Èmi àti kejì bí alọ́dún fún ní polisi pé ọmọdé yìí kọ́ délé jìyà gan. Délé sọ̀gùn ní sọ̀rọ̀ lọ́dún lẹ́gùn dípẹ̀, ó jìyà gan láti kékeré. Èmi àti kejì mi lọ́dún sí kó mọ́ kọ́kọ́ ń pa ẹ̀ ọ̀nà òkè ṣáà máa sanwó ẹ̀ gbogbo nǹkan tá a tún ní àtúntà. Nígbà tó máa discover, security ló gbé fídíò. Èmi àti kejì mi lámú lọ́dún, a máa dún náà, ọ̀nà tẹ̀lé wa níbẹ̀. Bẹ́ẹ̀ ni ìyá yẹn wá kò débi pé kò lè òun náà Kò sí táwọn òbí ẹ̀ máa jẹ́nu lé. A máa ní òru, a máa sùn. Tó bá ti di òru kan bí aago 12 lóru, ṣe gbogbo ilẹ̀ máa pa. Ibi tó bá ti ń ṣe party, àwa máa gbọ́. Nígbà tá a bá gbọ́, àwa pè, àwọn jíra wa nínú ṣọ́ọ̀bù tá a sùn. Làwa a lè rìn láti bí lọ sí Ọbádá.
Pẹ̀lú Genesis.
Jẹ́sí Genesis, òun agbélùkọ́rùn, ìkejì mi á di aṣọ síkùn bí ọkùnrin, èmi á múra bí obìnrin. Àwa máa jó party, a máa jó party. Owó tó máa ń fún wa ń bẹ̀, a máa ṣàjọ lóru. Tó bá di pé gbogbo rẹ́mínà tó bá jẹ lórí tébù la máa gbájọ, la máa gbájọ, la máa jọ òun la máa jẹ jálẹ̀ ọ̀sẹ̀ kan, la máa jẹ jálẹ̀ ọ̀sẹ̀ kan. Láti kékeré ni Genesis máa ń ṣe bí ènìyàn ọ̀tọ̀, ó máa ṣe bí ènìyàn ọ̀tọ̀ nínú ẹ̀yẹn. Tó bá sọ̀rọ̀, ó máa tí tógun bá díjọ́ kan, alọ́jọ́ mi kan, àwa pa owó tá a pa òtó ₦200, ó dẹ̀ gba gbogbo bàtà wa. Àwọn kan wá ń tọrọ bára bọ̀, bó ṣe pè wá kó gbọdẹ kó bàtà yín wá, ó dẹ̀ fi tọrọ àtowó ní báwo la ṣe máa jẹun gbà tó owó tó fi kí a bá fi jẹun. Oní iṣẹ́ wo nígbàgbọ́ ní bọ́lá wa pèsè kó dẹ́ tí di wòlíì. A ò tí ì rìn jìnnà ní àárọ̀ ọjọ́ yìí, àwọn tó lọ party ẹ̀ ló ń bọ̀ lọ́ọ́ rí wa, lọ́wọ́ pààkì wọn lẹ́gbẹ̀ẹ́, wọ́n máa fún wa ní ₦1,000. Ó dàbí adé 1 million yẹn ni. Tínú ò bá dùn, tó bá dàrin wa, á pa wá lẹ́rìn-ín, á bá wa ṣeré. Ebi ń pa òun náà o, ebi ń pa o, ṣùgbọ́n gbogbo wa pátápátá aṣá ń kúrò bọ̀tí. Èmi àti kejì mi ló fẹ́ràn wa torí pé gbogbo ilẹ̀kùnlé túgbà mí. Genesis fúnra rẹ̀, tó bá gba wa, tá bá gẹrun tán, á gba gbogbo ṣọ́ọ̀bù, á sùn. Tó bá rí owó díẹ̀ fúnra ẹ̀ ló máa kó lọ drọ̀, ó máa kó tó dẹ̀ máa fi tọrọ. Á ní bàtà táyé, mo ti kó owó ń drọ̀ o, àti fi ṣe kíláà fi ṣe ní ṣídé ṣáà àrówó ṣáà oníṣáà àní rí ni, ó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Kódà ogun yẹn jáde wípé láti Èkó Ṣàngó, nígbà tí gbogbo ẹ̀ dójú ẹ̀, ó wá sábẹ́òkúta. Bàtẹ́ mi rí tó lọ sí bí oṣù 6 tí mi rí, mo tún gbé látẹ̀kọ̀, mo wá sábẹ́òkúta. Salam Kalambi ló tún ló ń ṣe ọmọdọ̀ lọ́dọ̀ pásítọ̀ kan. Ẹ tó wá dàbí lẹ́nu pé ìyàwó pásítọ̀ yẹn akaṣọ títẹ̀ kan tó aṣọ tó fi ṣe nǹkan oṣù olùmọ̀ fún mi tó ti bá mo ti bá tó fọṣọ àti wẹ́ Genesis àti wẹ́ káàkiri bó ló wà ló níbi lòún wà. Kí ló wá ń ṣe àfàṣọ kí lè léyìí? Àwọn oníṣẹ́ tó ń ṣe ni kó tẹ̀lé jẹun. Ṣé bí àwọn mánéjì tó yẹ kó jẹ́ kí lọ kí bàbá yẹn gbàtẹ́ máa wọ bẹ̀tà bàbá yẹn tó wà bàbá yẹn èrú máa palọ̀ tó ń gbé ọ̀hún gbà kí prophet wọnú ilé yẹn. Bí ẹ wá wo owó tó náà tẹlifíṣàn oníkéyẹ náà ló ń bẹ o, kò lè bá wọn wọlé láti lọ gbé wọn bẹ̀ kò sí tó fẹ́ o, gbogbo tó bá pò ló máa gbà. Àbá bàbá gọ́ra lọ mọ́ọ̀lù ẹ̀ ayé mọ́ọ̀lù ẹ̀ ni mo kíra wa sí sábẹ́ sínú six tá padà Ṣàngó, tá tó padà sínú ṣọ́ọ̀bù. Nígbà tó wá tó àsìkò kan, gbogbo iṣẹ́ tá wá ṣe pátápátá wá dúró, kò wá séwó mọ́, kò sí kankan mọ́. Ó wá dijọ́ kan, àwa lọ church. Sẹ̀lẹ̀ ni wá láti kékeré, sẹ̀lẹ̀ là ń lọ láti kékeré. Àwa lọ church, mo wá lálàá pé mo wá rí ibìkan ní Bíbélì tó kọ Deuteronomy 28 verse 1 to ṣèbí wọ́n lálàá yẹn. Jí mo dé church, bí ẹlẹ́mìí kan ṣe wọ́n náà mi sí nìyẹn, ló bá kó mi lọ́wọ́, ló bá ṣíwèé yẹn fún mi, ló bá ní kálọ̀kà lóyún. That time, bí kejì mi yẹn, Kẹ́hìndé mi, bó ṣe lọ sórí òkè nìyẹn. Nígbà tó máa sọ̀kalẹ̀ dé, ohun ẹ̀ bá dé, bó ṣe di wòlíì ńlá nìyẹn. Nígbà tó di wòlíì ńlá, mo ní Kẹ́hìndé, bí máa pa ẹ́ gan-an, ebi máa pa ẹ́. Bá tó gbéra másákò lé, bá ti kú tọ́nu lọ. Gáà mi ìfẹ́ ṣiṣẹ́ Olúwa. Mo bá di Kútọ̀nù, mo bá lọ sí Kútọ̀nù, mo tó wá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ tí mo ṣiṣẹ́ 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 nínú ọjà Tọ́pá. Mo gbé ẹ̀yìn dé pocket, mo ṣiṣẹ́ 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 inú èbútú mo ń sùn. Mo ṣiṣẹ́ ṣiṣẹ́, gbogbo owó tí mo tó pa Kútọ̀nù pé kí n fi ra mọ́tò, kí n máa àti mọ́tò àti gbogbo ẹ̀ ìwì níta kọ̀. Àwọn ọ̀rẹ́ mi tajọ ṣiṣẹ́ tó ṣiṣẹ́ Tòkunbọ̀, Gani Kisu, Sakara Sakara, Tọ́ba, gbogbo wọn pátápátá pátá, bá lù gbogbo wọn pátápátá. Nígbà tó gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kú, èmi èrò bàbá mi pé àìkú ti dé o. Nígbà tí máa padà dé ilé nìkejì mi tó ti ó ti ń ṣiṣẹ́ Olúwa lọ, lójijì ló kọ̀ sick. Níjọ́ tó bá kó ọ̀sẹ̀ kan tó máa sick, ló ní ká táyé kí ká lọ sí òkun o. Abálẹ̀ dókun, ló ní táyé kúlẹ̀ kó ń gbàdúrà fún mi, kó kúlẹ̀ kí gbàdúrà fún mi kẹ̀. Ó ní Bẹ́ẹ̀ ni, ó ní kí kúlẹ̀ wà gbà.
Táyé kọ́yìn.
Kékejì mi ó dẹ̀ ti ń wọ sọ́nà, mi ò dẹ̀ kú tí ì jókòó. Bí ṣe gbàdúrà fún mi tán, ó ní iṣẹ́ Olúwa ló máa ṣe, olè ṣe nǹkan mi o, òun ti ń ṣe tòun lọ ni o. Táyé kí n kó ń bẹ̀ o. Mo ní mo ti gbọ́, máa ṣe ìṣù, ebi máa pa ẹ́. Wọ́n ti léwu kó ń lé ní ilé kan náà lèmi àti ẹjọ́ ń gbé. Nígbà tí wọ́n á láti kú tọ́nu yẹn, ó kàn lọ sí kìíní kí n máa bọ̀. Nígbà tí máa dé ìrọ̀lẹ́ ẹjọ́ yẹn tí mo dé yẹn, tó kọ̀ dì mí, ó ní táyé, òun ti ń lọ nìyẹn o, kí n dúró o. Lọ́wọ́ yẹn ni òtútù mú abálẹ̀ gbé lọ sí hospital. Bàtà wọn fi dé hospital, wọ́n ní pé kí n lọ ra, wọ́n ní pé bí ó fẹ́ jẹun kó lè rògùn. Bàtà wọn fi dé báyìí, kejì mi ti kú. Bí tí mo ti wogun nìyẹn, bí mo ti wogun nìyẹn. Mi wàá lè lọ síwájú mọ́, mi lè lẹ́yìn mọ́. Tí n bá débí, Kẹ́hìndé ńkọ́, máa sunkún. Kẹ́hìndé ńkọ́, máa sunkún. Mo wá ní pé kí Olúwa kí n ṣe, Olúwa pé kí n kó ní gbogbo ọ̀tà, kí n kó, kí n ṣéǹjì ìlú. Mi lè lọ Kútọ́nù mọ́. Mo ní Olúwa pé kí n máa bọ̀ ní Abẹ́òkúta. Bá ti máa dá Abẹ́òkúta, ìjọ kan ṣoṣo mo kó gbogbo ẹrù lé tí mi ò tí gbà lé sábẹ́òkúta. Mo kàn kó gbogbo ẹrù mọ́tò mi, mo kó àwọn ọmọ mi. Bá a ṣe dé Kútọ̀, wọ́n jẹjọ ọjà Kútọ̀, ibi tá a páàkì síwájú ọjà Kútọ̀ ni mo ṣe ń wálé lọ.
Ìjọ ta dé Kútọ̀ gọgọgọgọ, bó ṣe wọlé lọ bí táwọn park sí, màmá ẹni ẹ má park síwájú o. Àwa èmi àti wàhálà wa wálé káàkiri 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 káàkiri. Ẹgbà táwa ń padà bọ̀, ọmọ tí wà mí wá pọ̀n, ìyẹn wà lamẹ́ríkà sí wọ́n ní à ìgbẹ́ngbẹ̀ bí mi pọ̀. Màmá táyà lọ́ra mílíọ̀sì lọ́wọ́ ẹ̀, wọ́n ní màmá ilé là wà àtìkú láti wà. Wọ́n ní ilé wà lẹ́gbẹ̀ẹ́ wa ń bì bá ṣe sọ pé ilé wà lẹ́nu onílé kọ́ wọ́n wà ní ọjà. Àṣé màmá tó ní ká má park síwájú wà sí láńlẹ́dì wa ni bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ park sí. Bẹ́ẹ̀ ni màmá ní à ní báyìí báyìí ni màmá ní àfẹ́ sanwó lé ni. Màmá ní ara o, owó onígbówó ọdún kan, owó oṣù 3 pé ló máa gbà mí dẹ̀ ti pátá gbogbo nǹkan tí mo ní pátápátá. Màmá ní owó onígbówó ọdún 3 kí eléyìí irú eléyìí ọ̀dà nínú owó tó wà lọ́wọ́ mi bá kówó ilé fún wọn. Owó ilé mo sọ fún wọn, mo ní ká lọ mú fọ́tò wa, bá mú fọ́tò wa. Màmá tí ń kó lọ, màmá ní ó ní èrò wa ní à ṣàkóso sísè àwọn olè fọ́ lé mọ́ o, ṣá òun fọ́ lé mọ́ o, àní ọ̀rà mo yà parọ́.
Ẹ ti kó rẹ̀.
Ẹ mo ní à ó ní ọ̀rá o, mínísírì mo ti wọ́n parọ́, mo ní mínísírì mo ti ṣiṣẹ́, mi ì ṣiṣẹ́ mínísírì kankan pé wọ́n ti transfer mi wá sábẹ́kúta, ó dẹ̀ kí n ti bẹ̀rẹ̀ iṣẹ́ láti bí ọ̀sẹ̀ 3, mi ò fẹ́ wá o. Màmá ní à wọn ò gbà wá gbọ́. Aṣọ́bẹ̀ màmá yẹn bá bẹ̀ wá, àṣẹ kẹrù sínú ilé nìyẹn. Bàbá mi, mo wá bẹ̀rẹ̀ ìyà kejì. Ẹni tó lóun bá pè máa jìyà, wòlíì ṣe, wòlíì ṣe kàdíkàtọ́ má bẹ̀rẹ̀ yà. Èmi tí mo ti lo Abẹ́òkúta, tí mo ti ta tíì, tí mo ti ta gbogbo ẹ̀, mo wá bẹ̀rẹ̀ iṣẹ́ oko ríro. Iṣẹ́ oko ríro ni mo ń ro lóró lọ. Mo wá kékeré lọ ṣiṣẹ́ lẹ́gbẹ̀ẹ́ Stadium Hotel, bí ẹ̀ máa bá wọn ríṣẹ́ iṣẹ́ mo wá lọ. Mo wá kọjá lẹ́gbẹ̀ẹ́ Dosman Presidential Hotel, wọ́n wá ní security, ẹ security kẹ̀. Èmi tí ebi bá kọ́ ọmọ mi wọ́n nulẹ̀, bá yà síbẹ̀ kí n ṣe security. Wọ́n bá ní kí lọ sí kọ́ interview wa, bá lọ kọ́ lé, bá lọ kọ́ interview. Bàtà máa débi tá máa ṣe interview, mo bá báwọn èèyàn lọ síbi 100 níwájú ọlọ́wọ́ àtẹnìyàn, èmi kọ́ lọ́gbà. Bàtà ní kiri lẹ́sọ̀ mi ní ah, kí ló yẹ ṣe? Mo ní ẹṣẹ́ ìjẹ́ ìṣiṣẹ́ kan. Wọ́n bá gbà mí sí security, wọ́n san ₦5,000 fún mi ní oṣù. Iṣẹ́ yìí mo wá ń ṣe, mo fi ń bọ́ àwọn ọmọ ṣẹlẹ̀ tèmi wá sá fún lẹ́kọ̀ọ́ pé ìṣẹ̀lẹ̀ tí kò jí mi ṣe tó kú. Àṣewájú ṣọ́ọ̀ṣì ìsàlẹ̀ Jakuto Alábùkún parish lọ́gbà ni mo rí lé sí. Ó ti pé oṣù kan tí mo ti ń gbé bẹ̀, mo kàn jí lóru ni, mo kàn gbọ́ òórùn tùràrí, òórùn tùràrí mo tún gbọ́ bó ní ìṣẹ̀lẹ̀ wà mí. Ìgbà tí mo jíjà kejì, àṣẹ ìṣẹ̀lẹ̀ wà lẹ́kùn lélẹ̀ mi. Mo ní "Ah, mo tún ti wọ̀ ó." Mo bá bẹ̀ ìgbà tó wáyà ní ìjọ àárọ̀ ọjọ́ kejì, mo wá fò sórí, mo máa fẹ́ kí wọ sọ́nà sùn. Wòlíì ní nígbà yẹn o, mo ti di wòlíì o. Mo ti wá fẹ́ sá padà pé mo lè sọ fún Kẹ́hìndé kó má jà ṣe, kó má ṣiṣẹ́ Olúwa. Ní bàbá yẹn ní kí wọ́n máa ṣọ́nà fún wọn ní ṣọ́ọ̀ṣì bí ṣe bẹ̀rẹ̀ ní ẹ̀. Nígbà náà bàbá Olúfowórà ó wà ní Germany, kò sẹ́ni kankan church, kó eré tó wà ṣọ́ọ̀ṣì ó tó hàn tó 20. Mo ṣe bẹ̀rẹ̀ nìyẹn, bá bẹ̀rẹ̀ sí ṣọ́nà fún wọn. Láàárín oṣù kan ṣọ́ọ̀ṣì yí padà. Bàbá mi, bàbá mi, ibi ẹ̀ mo ti bẹ̀rẹ̀. Níjọ́ tí máa tún kò nínú ilé, ẹnìkan lójú lọ́lọ́run ní ọ̀tá lọ́fà ojú ní láti Ṣàngó. Wọ́n wá gbé wá sí wọ́n ti gbọ́rọ̀ mi, wọ́n ṣe gbé wá sínú ilé. N bá dẹ̀ pray fún, n bá dẹ̀ fàmùrètí ní ojú, jẹ́ kí n tẹ̀ lọ ṣọ́ọ̀ṣì kí lọ gba wá tùràrí káfí fún. Hallelujah.
Hallelujah.
Ohun tí màá dé ni pé màmá ṣe támúrè bó ṣe ríran nìyẹn. Ó wá jẹjọ ọjà, mo ti ríran o, mo ti ríran. Bí gbogbo èrò ṣe ríran wá sí ilé wa nìyẹn. Bàbá ìyàwó nílé wa ní ah, lẹ́nìí lẹ́nìí máa kóònù lé yẹn tó fẹ́ sọ léwu di ṣọ́ọ̀ṣì.
Ní Kútọ̀.
Ní Kútọ̀, sàlẹ̀ Kútọ̀ ní mo bá ní Ọlọ́run wá ṣe ìyanu kan. Bí ṣe pàdé arábìnrin kan nìyẹn, ọkọ ẹ̀ ló mú wá, ó sì bó ṣe gbàdúrà fún ilé, bó ṣe wọnú ilé báyìí, bẹ́ẹ̀ bí ṣe bàálẹ̀ nìyẹn. Ló bá mú wa dé orí ilẹ̀ yìí pé ibi yìí nìkan nínú gbó, èmi tí ì nílẹ̀ rí láyé mi, abẹ́ ọ̀parun gbogbo bí Ní gbó ni.
Bẹ́ẹ̀ nínú igbó ni.
Bá bá sí bí o, mo ní wọ́n máa gbé ọ̀rẹ́ tí lé mi lé. Mo bá nílé kan, completed building, bá gbà wọ́n bá sùn bẹ̀, màá máa wá síbi abẹ́ ọ̀parun yẹn, máa jókòó sí láàárọ̀. Kò tún iṣẹ́ Olúwa tó mo bára gbé megaphone ní ìyẹn tọ̀ tó nìyẹn o. Ní mo megaphone mo fi ń wàásù káàkiri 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 káàkiri. Màá wá gbé megaphone láti bí, màá máa lọ sí ọjà. Ṣé kó mo ti mọ àwọn ọjà káàkiri? Megaphone máa gbé sẹ́gbẹ̀ẹ́, màá wá lọ sọ́jà. Tí bá ti lọ́jà láàárọ̀, màá máa rántí ẹ̀ lọ́wọ́. Ẹ Olúwa tú ọ sílẹ̀, ẹ máa tà lẹ́nìí. Màá máa bless àwọn oníṣọ́ yẹn káàkiri tó ṣe ń pàtà lọ́jà. Màá lọ jókòó sí, màá máa wàásù. Tí ó bá di pé mo parí, tó parí ọjà, ẹ ṣe kọjá lẹ́yìn oní ₦10, oní ₦20, oní ₦10.
Ẹ̀yin ti lọ bless wọn láàrin ọjà.
Màá ti bless wọn láàárọ̀. Mo lè rí bí 1,500. Tí bá ti ń bọ̀, páànù ẹyọ kọ̀ọ̀kan ni mo bẹ̀ sí rà tí mo ṣe bambú fi bẹ̀rẹ̀.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester Láti rí egbògi Láàólá Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi Láàólá Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Sójú wòlíì gbọ́dọ̀ rí tó.
Wòlíì tọ́lọ́run bá pè tó fẹ́ sọnù Ọlọ́run, kí ló fẹ́ fi sọ? Àfi kọ́lọ́run dán wò. Bí ẹ bá wúrà kó tó di pé di ògo, ó máa lànà kọjá. Ogun tí wòlíì rí ni pé ogun ìdánwò, test of time, o gbọ́dọ̀ là kọjá láìsí yẹ ẹ bí o kàn lọ gba lóònù fi ṣiṣẹ́ ìránṣẹ́ lálá tó lòkè ni o.
Eh?
Gbàmù ló máa ṣe o.
Wọ́n fi lóònù ṣiṣẹ́ ìránṣẹ́.
Ah, wọ́n gba loan, bank loan.
Eh?
Ẹ máa gba loan, máa fi bank loan ṣiṣẹ́ package. Ẹ máa rí crusade wọn ni ẹ kàn rí cross tó pọ̀ rẹpẹtẹ kọ́lọ̀ kan náà ní gbogbo ẹ̀. Cross yẹn kì í darúgbó. Cross in the name of Jesus. Nígbà tí mo ti ṣiṣẹ́ ìránṣẹ́ ń bí o, testimony tí àwọn aráàlú lè sọ nípa Christ wa ó ju tèmi gan lè sọ lọ. Testimony àwọn ènìyàn tó ti di ńlá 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 nínú bí kì í ṣe díẹ̀ o, kì í ṣe díẹ̀ o. Then nígbà náà lọ́hùn, mo rántí pé a máa ń ṣe program lórí afẹ́fẹ́ live and direct. Ọlọ́run máa ń lò mí fún àwọn èèyàn fún ìtúsílẹ̀. Kì í ṣe pé lórí afẹ́fẹ́ bí ìmọ̀ ẹ̀rí, Ọlọ́run máa sọ ohun tó ṣẹlẹ̀ sínú ayé ẹ̀ Lẹ́sẹ̀kẹsẹ̀, ó dẹ̀ máa gbọ́.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Tó bá dẹ̀ débí lẹ́sẹ̀kẹsẹ̀, solution. Àìmọye èèyàn tó ti wà lamẹ́ríkà, London láti bí bẹ́ẹ̀ tí ìṣeré.
Ẹ sọ nọ́mbà yín náà kan kọ́lẹ̀. Ẹ
Orúkọ nọ́mbà mi ní 08056257900. Prophet Taiwo Olúṣọlá Babsalam, Bàbá Oníyọ̀ Bámbam.
Kí ló fa Bàbá Oníyọ̀ yẹn?
Ohun tó fa Bàbá Oníyọ̀ ni pé ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, èmi ò ní ìgbàgbọ́ pé èèyàn máa tójú bọ̀bì kọ́kọ́ tó kọ́lọ́run tó lò. Mo wá ń gbàdúrà níjọ́ kan pé, Olúwa, ní tó bá bàjẹ́ ó nílò àtúnṣe. Bẹ́ẹ̀ ni mo wá ka ìwé Númérì pé gbogbo ẹbọ téèyàn bá máa rú, ká fi iyọ̀ sí, iyọ̀ kẹ̀, ká fi iyọ̀ sí, iyọ̀ kẹ̀, ká fi iyọ̀ sí. Èmi náà gbàgbọ́ pé Olúwa, tó wáyé pé ìwọ ló dá iyọ̀ tí iyọ̀ kì í tẹ́, gbogbo ohun tó bá dín ṣe bà tó bá dín ìbàjẹ́, Olúwa, kí ni kí n ṣe? Tí mo tó lọ́ọ́ mi wọ́n pé lọ́ọ́ bu iyọ̀ sínú omi, gbàdúrà sí fún kó máa lọ, ó dẹ̀ wá rí bẹ́ẹ̀. Lọ́ọ́ bu iyọ̀ sínú omi, nítorí nígbà tí bí ṣe wà báyìí, mi ò lọ gbaṣẹ́ lọ́dọ̀ wòlíì kan, street lọ́lọ́run ti pè mí. Bẹ́ẹ̀ ni, mi ò dé kí pé mo lọ ṣọ́ọ̀ṣì kan, mo lọ kọ́ṣẹ́ Olúwa ń bẹ̀.
Iyọ̀.
Tí bá ti bomi sínú iyọ̀ fún un, tí bá ti mú, tó bá ti mú lọ, tó bá gba bàbá yẹn ní fún ẹnì kankan ni, ah, tó ò ní gbàgbọ́ ni. Tó bá máa fi tíjọ́ kẹta, á ní, "Bàbá, ah, ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ ṣeun o." Tó bá máa dé ọ̀dọ̀ mi, á ní, "Bàbá," á ní ẹni tí mo dé fún ẹ, wọ́n ní iyọ̀ lẹ lò fóun, bàbá oníyọ̀.
Wọ́n níyọ̀ lẹ lò.
Á ní iyọ̀ lẹ lò, bàbá oníyọ̀. Á ní iyọ̀ lẹ lò, bàbá oníyọ̀. Á ní iyọ̀ lẹ lò, bàbá oníyọ̀. Òsúndẹ̀ tí ló bá débi.
Prophet Taiwo Bamsalam.
Á ní iyọ̀ la lò.
So iyọ̀ yẹn wá ń.
Ilọ̀ bí ṣe lè bẹ̀rẹ̀ ní bàbá oníyọ̀, bó ṣe bàbá oníyọ̀, wọ́n tó sọ pé kò síyọ̀, kò sọ́bẹ̀.
Kò sọ bẹ́ẹ̀. Ẹ́.
Bẹ́ẹ̀ ni, kò síyọ̀, kò sọ́bẹ̀.
Nọ́mbà yẹn ibi yóò rí báyìí.
Pákó lásán ni. Pákó la lò lábẹ́ ìmọ̀. Pákó la wá lò. Ẹtú ogún kan tó wá ìgbà táwa tó wá pápánu tí mo ṣe ní kọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan kọ̀ọ̀kan kọ̀ọ̀kan yẹn, ẹni tó wá wà lẹ́kùnlé nbí tó fẹ́ kọ́ ilé ẹ̀, ọ̀pẹ kan wà níbẹ̀ tó gbọ́. Mo ti kọ́ ọjọ́, mo ti kọ́ pákó ti dókè o. Níjọ́ tí ọ̀sán dòru, mo wà ní Badagry, Badagry, mo lọ gbàdúrà. Ṣàṣeyọrí wọ́n fẹ́ gé ọ̀pẹ yẹn, iṣẹ́ lọ̀pẹ́ wó sáà ní ṣọ́ọ̀ṣì wẹ́mù. Gbogbo ṣọ́ọ̀ṣì wó pátápátápátá. Wá pè mí, mi kó mbẹ̀. Ìgbẹ́jọ́ kẹta tí máa fi dé, ah, omi bọ́ lójú mi, mi ò mọ̀ tí fẹ́ ṣe. Mo wá jókòó sí mi, mò ń ké bí tí mo gbé, Olúwa, bó ní kí n ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni arákùnrin kan, custom officer ni lọ́dún Regina Daniel, bó ṣe débì nìyẹn, ló bá sunkún débì. Ó ní, "Daddy, daddy, daddy," ó ní, "Ah, òun wá rí mi ni o." Ó ní ṣùgbọ́n condition tó ń rí yín yìí, ah, ó wà ó lágbára o. Ó ní kí la máa ṣe báyìí? Mo ní mi gbogbo. Ó dẹ̀ kọ́ bọ pọ́ọ̀sẹ̀, ó dẹ̀ kọ́ cheque ₦1 million lọ́dún yẹn. Mi ì mọ̀ rí. Ó wá ní tóun bá wá ni pé ṣàṣeyọrí pé àwọn kọ́fíẹ̀ kan, owó kan wọ́n gbé fóun tó ní kò ń gbé lọ, wọ́n ṣe snatch mọ́tò àti owó tó ń ṣe gbé lọ ni. Mo ní, ah, lórúkọ Jésù, lórúkọ ẹ̀ṣẹ̀ léyìí, kẹ́ ẹ tó délé, ọ̀run máa sọ̀rọ̀. Lóòótọ́ lóòótọ́, nígbà tó máa délé, níwájú ibi tó ti gbé mọ́tò yẹn gangan, wọ́n park mọ́tò sí, tọ́lẹ̀ fi kọ́kọ́rọ́ síbẹ̀. Bẹ́ẹ̀ ni, gbà tó máa padà, ó gbà tó wá padà, tó wá máa sọ pé ó wá rí pé tóun fún mi yẹn lẹ́sẹ̀kẹsẹ̀, mo ti nínú ìjọ tí ọ̀sán dòru tẹ́nì kò ṣiṣẹ́, mo ti tó ń ṣe sẹ́ńsọ̀, mo ti bẹ̀ sí ní kọ́sọ̀ sí náà. Owó tí mo gbà sí, mi ò tẹ̀sán pé máa jẹun, mo sọ pé kò mo nínú oníṣẹ́ Olúwa, mo ti lẹ́sẹ̀kẹsẹ̀ mo ti bẹ̀ sí ní kọ́ ṣọ́ọ̀ṣì, ó tó fún mi náírà 2 million. Bí a ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ church láti jọ́ náà lọ́hùn ní ìgbé ayé àti ìdílé ẹ̀ tó ti yí padà. Kódà òun ló kọ́kọ́ sọ náà pé òun ló kọ́kọ́ pè mí ní Bàbá Oníyọ̀ Bámbàm.
Torí mo rí bẹ́ẹ̀ ti lọ sílùú òyìnbó náà.
Ah, mo ti lọ káàkiri. Kódà páànù tá a tún bẹ̀, Òun la tún lọ ilé tí mo lọ rent la fi kọ́lé, torí ilé yìí ò kọ́lé yẹn parí. Mo fi kún bàbá yẹn náà lè fi bàbá tí mo fi báwọn yẹn kọ́ ilé ẹ̀ kò lè fi mí ṣeré lè ní.
Ẹ láti ìgbà yẹn ṣáá ni ṣọ́ọ̀ṣì ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ìrírí náà àtúnṣẹlẹ̀
Ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Tó bá jẹ́ wòlíì, kì í ṣe pé ìjọ kọ̀ọ̀kan, ìmì oríṣiríṣi, ìmì oríṣiríṣi, ìmì oríṣiríṣi látúnyàn sílẹ̀ nǹkan kan pọ̀jù wà lọ́fà. Ah, ọjọ́ arábìnrin kan FMC, àwọn ọmọ ẹ wà lẹ́kọ̀ọ́, ní Èkó lọ, Ṣàngó Ṣàngó náà ti gbé wọn wá. Ó dẹ̀ dé wà lFMC, ó dẹ̀ ó fẹ́ give us síbẹ̀. Àwọn nǹkan náà ọmọ ẹ wá wá sí program church, wọ́n wá ní ọmọ màmá àwọn òkú o, àfi kọ́ máa gbé lọ sí church bàbá oníyẹ kó tí bàbá oníyẹ bá sọ pé kúrò àwọn máa gbà. Ó dẹ̀ gbé láti FMC yẹn, wọ́n tẹ̀ sí ibẹ̀ yẹn. Mo sì mo wà nínú ilé, wọ́n pè pé wọ́n ti pẹ́ nìkan ní ṣọ́ọ̀ṣì o, wọ́n ti àwọn pè pé ó dẹ̀ ti kú o. Ó ní à ní tí Ọlọ́run bá ń fẹ́, ó máa sì yé. Nígbà tí máa fi dé ibi tá máa fi wọnú church, màmá yẹn tẹ̀ síbẹ̀, àwọn ẹbí ẹ̀ ti ń sunkún káàkiri. Nígbà tó wá di pé ọwọ́ ní church, mo dẹ̀ mo kàn wọ́n ní church pé mo dẹ̀ mú lọ́fíńdà back to sender, mo dẹ̀ fi sí wọn lórí, mo fi sí wọn lórí báyìí báyìí. Àdúrà yẹn là ń gbà ló kàn ṣe kíá ibi tí Ọlọ́run tí wọ́n bẹ̀ sí ní gbé Polongo yẹn káàkiri nìyẹn, polongo yẹn káàkiri nìyẹn.
Polongo yẹn.
Nígbà tó wá di pé Ọlọ́run, àwọn ẹbí ẹ̀ wá padà, ọjọ́ táwọn ẹbí ẹ̀ wá padà, pásítọ̀ chọ́ọ̀chì wọn lẹ́kọ̀ọ́ ló wá mínísítà ìjọ náà tó mọ̀ pé ibi náà gbé màmá wá wá láńgbájá tí mo ń ṣe gbé màmá síìkì o, màmá ní ọ̀nkọ pásítọ̀ náà ní Òkunọlá.
Ẹ nígbà tẹ́ ti wá wà ń bì, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti rí ìjẹ́rìísí.
Bẹ́ẹ̀ni.
Ṣé ká sọ pé wòlíì ti wà òkè báyìí?
Ah, ogun tí wòlíì ń jà lọ́wọ́ sì lágbára o.
Ẹ
Bàbá mi, tẹ́ bá lọ wo àyíká yìí sìn, kódà ibi tí mo dé yìí, ó mi lè ṣe every day ni mo ṣe program lórí rédíò nísìsiyìí, tipátipá máa fi ṣe ẹ̀kọ́, torí pé ń ṣe ní ìrìn àjò tí mo wà yìí, ó ń gba gbogbo ohun tí mo ní. Mi ò dẹ̀ lè purọ́, mi ò lè tán nìyàn jẹ́ láti ṣiṣẹ́ Olúwa, mi ò lè fi kọ́ mú kan àfi kí n dúró de Ọlọ́run. Tẹ́ bá lọ wo bẹ̀rẹ̀ sí tójú bá ti rọ̀ báyìí, gbogbo àdúgbò yìí, gbogbo bí ẹwọ ṣọ́ọ̀ṣì sí olùfẹ́ wúlẹ̀ yìí, gbogbo ẹ̀wò láti bẹ̀rẹ̀ sí ní ṣọ́ọ̀ṣì sí. Agbára mi ò ká mọ́, agbára mi ò ká mọ́, agbára àfìrànlọ́wọ́ Ọlọ́run, àfìrànlọ́wọ́ Ọlọ́run. Ẹ̀wò tẹ́ bá dé bẹ̀rẹ̀ sí, gbogbo ti dúdúdúdúdúdú láti bẹ̀ yẹn tí òjò tó rọ̀ last time yẹn, Èkó ni mo ti ń bọ̀, mo lọ sí program jẹ́. Nígbà tí wọ́n fi dé, gbogbo ṣọ́ọ̀ṣì ó ti wó lẹ́yìn, gbogbo ilé ààbò ti wó lẹ́yìn, gbogbo ẹ̀ ti wó, òjò ẹ̀ ti wó, gbogbo fọ́ọ̀sì àṣẹ yẹn ó ti wó dà. Tẹ́ bá tó wo mi àti wọ́n ṣọ́ọ̀ṣì ẹ̀ sì bẹ́ẹ̀ ti mọ́tò lè dé bí wọ́n báyìí sí bẹ́ẹ̀ ti gé sẹ́jọ̀. Gbogbo Ọlọ́run ọ̀gá ògo á gbèrò lọ́ dìde. Ọlọ́run tó dẹ̀ ti ṣe tipẹ́tipẹ́ fún àwọn tó máa lò àtẹnikẹ́ni tó máa lò, Ọlọ́run á gbé dìde, torí pé iṣẹ́ Olúwa ni, kò gbọ́dọ̀ bàjẹ́, kì í ṣe iṣẹ́ ènìyàn. A ò dẹ̀ gbọ́dọ̀ fi nǹkan kan mìíràn, a ò dẹ̀ gbọ́dọ̀ ní kóníyàn ní lára láti gbéṣẹ́ dìde, ṣùgbọ́n Ọlọ́run ọ̀gá ògo tó ní ayé àti ọ̀nà á gbéṣẹ́ dìde.
Ṣébi téèyàn fẹ́ fi ilẹ̀ ṣọ́ọ̀ṣì sí, ṣọlọ́run náà ló máa ń báyàn sọ pé lọ síbi báyìí?
Hallelujah! Ọlọ́run ló máa ń yan ibi tó fẹ́ fi ṣiṣẹ́ o. Báyìí pé mi sọ pé mo débì, tó wáyé pé mo fẹ́ kọ́ ilé àbí mo fẹ́ gbé ilé, mi ò lè wá sínú bí o. Ìjọba dórí ilẹ̀ yìí, ọ̀rọ̀ pé kéèyàn rí mi kọ́ kí ìyanu kó tó ṣẹlẹ̀ kọ́ o. Àìmọye iṣẹ́ ìyanu. Obìnrin kan wà ní Amẹ́ríkà lẹ́nìí, kò mi ò rí rí, á kàn wá síbí, á gbàdúrà, á wá síbí, á gbàdúrà, á wá síbí, á gbàdúrà, tí mi ò dẹ̀ mọ̀. Nígbà tọ́lọ́run ṣe ìyanu tó ló wá give testimony. Àìmọye aláìsàn pàápàá nǹkan. Níjọ́ kan, obìnrin kan ó ń tó àtẹ ẹ̀ lọ́wọ́ ní ṣọ́ọ̀bù. Bí ẹyẹ ṣe dé nìyẹn, bó ṣe gbá lójúmọ́lẹ̀ nìyẹn. Ẹyẹ tó gbá lójúmọ́lẹ̀, bó ṣe lọ nìyẹn. Ìgbà tí tó máa gbé débí, wọ́n tẹ sínú ṣọ́ọ̀ṣì bí àtẹ̀tí kan ṣọ́ọ̀ṣì débí, mi ò sí lé, inú bí ló wà, mi ò tí ì di ṣọ́ọ̀ṣì tọ́lọ́run ti ṣẹ́gun náà ayé ẹ̀.
Lọ́dọ̀ kan, Ọlọ́run ló yàn bí.
Ọlọ́run ló yàn bí.
Ẹ ṣe jákúgbà pé ohun tó ń ṣẹlẹ̀ yìí náà, bọ́lọ́run ṣe fẹ́ nìyẹn.
Bọ́lọ́run ṣe fẹ́ ni, ṣùgbọ́n fún ìgbédìde àwọn kan ni. Fún ìgbédìde àwọn kan ni. Ṣọ́ọ̀ṣì mo kọ́ bí sí, kò sí bí ṣe lè kọ́ bá ṣe wà báyìí tó sì àwọn ìran kan gbà tó máa ṣe ṣọ́ọ̀ṣì bíi tọ́ọ̀ ní mọ̀ mí rí. Àwọn kan wà tó pé ó máa ṣọ́ọ̀ṣì bá Ọlọ́run máa lò wọ́n lò ṣọ́ọ̀ṣì fún tó pé ó máa gbé àdúrà tó dẹ̀ ń gbà. Gbogbo ẹnikẹ́ni tó bá lè wà nínú ìpìlẹ̀ ibi yìí, kò sírú àdúrà tó wọ́n máa bá àwọn ọmọ ẹ̀ títí láéláé ni.
Ẹ ṣe aṣọ ara lẹ fi bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ ìgbà tẹ dé yẹn, kí ló tẹ̀ wá lọ tẹ̀ lọ sùtánà?
Nígbà tí mo kọ́ bẹ̀rẹ̀ ṣọ́ọ̀ṣì gangan, ìṣẹ̀lẹ̀ ni mí o. Ṣùgbọ́n nígbà tí ó di pé mo lọ sí ìlú òyìnbó, mo wá di pé nígbà tí mo dọ̀hùn, Olúwa ní Pretoria ni mo wà ní Johannesburg, mo wà ní ṣọ́ọ̀ṣì, mo sùn ni. Wọ́n sọ pé màlẹ́kà bá mi pé àwọn fẹ́ fún mi ní àṣírí kan kí n ká lọ. Mo bá gbéra, ó di wọ́n pè bẹ́ẹ̀ ní Hebrew. Bàtí máa débẹ̀, mo bá ẹnìkan lórí pẹpẹ nínú ọ́fíìsì ẹ̀. Oníṣẹ́ yìí ni Prophet Taiwo oníbẹ̀ ni. Olúwa bá wọn sọ̀rọ̀ kan, ó ní pé kí wọ́n á wò lóòótọ́ lóòótọ́. Pàtí mo wo system ẹ̀, mo rí i pé message tó ló wá sọ fún nípa mi ni pé kí n ká lọ láti ṣe ìrìn àjò kan. Gbóní àjò náà ni pé kí n bẹ̀rẹ̀ iṣẹ́ Olúwa nínú aláṣọ ara, pé òun fẹ́ lò mí fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Ah, mo lọ gbàdúrà sí, mo wà ní iṣẹ́ Nàìjíríà o. Nígbà tí mo gbàdúrà sí, mo dẹ̀ rí bẹ́ẹ̀ ni, mo bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ àwọn ni mo ti dá ìjọ aláṣọ ara sílẹ̀ o.
Bẹ́ẹ̀ ni, South Africa mo ti dá ní Pretoria ní Pretoria.
So Sùtánà lẹ fi bílẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Sẹ̀lẹ̀ lẹ filẹ̀?
Bẹ́ẹ̀ ni. Ọmọ tí mo kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú ẹ̀ ń bí kútà láti jọ débi, kò ń ṣe wòlíì. Bí kejì mi ṣe mú mi lọ sí òkun tí mo tó gbàdúrà fún mi, bí mo ṣe gbà tí mo fẹ́ lọ South Africa, bí ṣe lè gbàdúrà fún bẹ́ẹ̀ ni adẹ̀ padà sílé. Mo ní wọn rẹ̀ sí sọ̀nà lẹ́ni. Ó ní mo ṣe wòlíì. Mo ní tó bá ti tẹ́ ẹni tó bá ti dé sìn, tó bá ti dé, wọ ni kò jókòó. Ó ní kí lóun máa sọ? Ó ní ìyá ẹnu ẹ, Ọlọ́run máa kún. Lóòótọ́ lóòótọ́, àwọn méjì lẹ̀ dé. Ó dẹ̀ gbàdúrà fún ọ lẹ́sẹ̀kẹsẹ̀. Ó dẹ̀ sọ tó fẹ́ tó fẹ́. Mo dẹ̀ ń bẹ̀ kí ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Onítọ̀hún náà ní ìyá ìjọ mi kí tó lọ South Africa, àwọn ọmọ ìjọ mi àtàkọrin, òun ló fi dá tó ló fi dúró, ló fi dá church náà tó wà ní Gbọ́nàgún, àwa márìdì.
Eh?
Ẹ àwa márìdì parish. Ọmọ mi ni èmi mo kọ́kọ́ sọ èmi ibi ló ti di mo ti dàgbà ṣe Olúwa. Kódà kò ṣe cameraman ní Winners Chapel. Cameraman ní ìgbà tó mo dé wá South Africa, wọ́n ní Táyé, Olúwa sọ pé kí n lọ sáṣọra. Ó lóun ò lọ láṣọra. Mo ní òkè, gbogbo yín àti ìyá ìjọ, gbogbo yín ẹ lọ dá ṣọ́ọ̀ṣì sílẹ̀. Ló di àwa márìdì lẹ́nu.
So
Kì í ṣe pé bóyá ẹnìkan ìpè kò jáde ara tèmi, àmọ́ òkè ìwọ ló di àwa márìdì lẹ́nu and it's doing fine.
Ọlọ́run ní kẹ́yìn fi sùtánà lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Kẹ́ni omi lè wọ sùtánà.
Bẹ́ẹ̀ni.
Torí òun sọ pé òun ò lè wọṣọ ara.
Mo ní kó máa kó gbogbo ìjọ lọ.
Eh?
Bẹ́ẹ̀ni.
Báwo lẹ ṣe wá bẹ̀rẹ̀ padà?
Nígbà tí mo kó padà dé Nàìjíríà, mi ibi ti di igbó padà, ó ti di inú igbó. Mo wá bẹ̀rẹ̀ ẹyọ kan, èkejì, mẹ́ta Pẹ̀lú aṣọ ara.
Pẹ̀lú aṣọ ara.
Láàárín ọdún 2, condition tí mo ní lálásọ̀ra ó lé ní thousands o. Ẹ̀yin náà mọ̀ tí wọ́n ṣe sọjí gbogbo máṣọ́dà gbogbo everywhere ni. Ẹ tún wá wo tó lóun wá ṣe. Nígbà tó wá di àsìkò tí mo ti tí wọ́n yẹ kí n máa gbádùn ayé mi, tí mo ti wà ókè, Amẹ́ríkà ni mo wà, Texas mo wà. Mo lọ sí Texas ni mo fẹ́ lọ bẹ̀rẹ̀ ministry church níbẹ̀ ni. Texas mo wà lọ́sọ̀ọ́jọ́ kan tí mo ń gbàdúrà, ló wá ní pé ọmọ mi, kúṣẹ́ kúṣẹ́ o, àsìkò ti tó láti padà sílé. Ilé gbogbo tí wọ́n lọ ṣé kú ti yá nìyẹn. Ló wá ní ẹ sẹ̀lẹ̀ tí mo ti mú kọ́, tí mo ti tó ti kọ́, ó ti tó, wá lọ padà lò ó. Níbo sẹ̀lẹ̀? Ah, èmi ò lè lọ sẹ̀lẹ̀. Ọdún mo ti gbọ́ láti jọ́ yẹn, mi ò lè sùn mọ́, mi ò lè wo ara mi ò yá, gbogbo nǹkan mi lè jẹ́ tara mi mọ́ títí títí tí eré ni, àwàdà ni. Mo láti tún pélé pàwọn pastors mi tó pọ̀ mi pé ẹ wá o, mo tún lọ sí sùtọ́nà. Ah, bàbá, àwọn ìṣe yẹn o, ìwé tí wọ́n mú ẹgbà yìí sẹlẹ́kẹ̀. Mo ní kó tó láti bí sẹ́wé nìyẹn. Gbogbo pásítọ̀ mi pátápátá, kò sí kan tó dúró. Bẹ́ẹ̀ ni, kò sí kankan tó dúró. Ní ọjọ́ tí mo dé, nígbà tí mo dé láti Amẹ́ríkà, ah, ẹ mọ̀, mo ń sunkún, mo ń sunkún títí títí. Àwọn ọ̀rẹ́ mi ń pè pé kí ló ń ṣe yín, pásítọ̀, pásítọ̀, kí ló ń ṣe yín, bàbá yóò, kí ló ń ṣe yín? Mo ní kò lè yé yín. Mo ní mò ń padà lọ sí ṣọ́ọ̀ṣì mi. Mo ní ṣọ́ọ̀ṣì mi ń tẹ̀lé ní. À, báwo lè ṣe fẹ́ ṣe léyìí? Àwọn àti lọ gba hall, àti sanwó hall, ọlọ́run pé kó tó padà sílẹ̀. Báwo lè fẹ́ ṣe? Ìgbà tí mo padà sí Nàìjíríà, nínú plane, mo ké títí ní Nàìjíríà ni. Mo ké ní Nàìjíríà. Nígbà tí mo ní Nàìjíríà, mo àwọn pásítọ̀, mo pe mítí ọ̀sán, aláwọ̀ ṣe. Mo pe mítí òru, aláwọ̀ ṣe. Mo pe gbogbo ẹ̀, wọ́n ṣe. Mi ò lè bọ́tà ṣe amen. Èmi tí mo ti wọ bàtà wọlé pẹpẹ, mi lè wọ bàtà mọ́. Mi gbogbo súùtù mi wà létí, mi lè wọ mọ́, mi lè gbọ́ gọ́gọ́ mọ́.
Ṣé kí n wọṣọ ara mọ́ báyìí?
Mi wọ ṣọ́ra tó bá ti bá ra ṣọ́ra ìwọ ìwọ bẹ́ẹ̀, mo fẹ́ lọ bìkan tó pé mi wọ ṣọ́ra púpọ̀ mọ́.
Ah.
Àwọn pásítọ̀ gbogbo wọn fi mí sílẹ̀ wọ́n jọ lọ́wọ́ àtẹnìyàn. Ah, ògo ni fọlọ́ lókè ọ̀run. Ìpè lágbára o, ìpè lágbára o. Èmi nìkan mo wá bẹ̀ látòrí Jerímóyàmọ̀, mo máa ń dá maladi ṣe.
Eh?
Bẹ́ẹ̀ ni.
Spiritual malady.
Spiritual malady.
Eh?
Gbogbo àwọn èèyàn ń gún mi síbi lẹ́nu ẹ̀ ó tán. Èmi nìkan máa gbé Jerímóyàmọ̀.
Jerímóyàmọ̀.
Tí bá gbé Jerímóyàmọ̀ tán, máa lágò forí balẹ̀. Èmi máa kọ́ni fúnra mi. Mo wá Èmi náà máa gbà.
Àdúrà àgbà mẹ́ta ńkọ́? Eh?
Máa tún ṣe ìfilọ̀.
Ẹ tún ṣe filọ̀.
Èmi kọ́ fúnra mi, mo ṣe ìfilọ̀ fúnra mi.
Ah.
Máa tún mo lọ.
Ìdá mẹ́wàá ńkọ́?
Èmi náà mo ń dà.
Ah.
Èmi náà mo ń dà.
Owó rẹ.
Èmi náà mo ń dà.
Owó gbá. Owó ìrìn àjò.
Èmi náà mo ń dà. Èmi náà mo ń dà.
Ee, ee.
Màá tún máa yọ MP ni mo fi ń kọ orin Celestial sí méjì. Àwọn churches tó máa ń gbọ́ tí mo ń kọrin MP, wọ́n á ní à bàbá oníyọ̀, àwọn kwaya yìí yẹn máa kọrin ní ṣọ́ọ̀ṣì wọn lọ, àwọn fẹ́ràn ìbá tiwọn tó máa gbọ́ lórí sísè pé wọ́n rò pé mò ń kọrin èrò pọ̀ rí. MP ni mo ń lò, mo fi kọrin. MP ni mo fi ka Bíbélì. Ẹ jẹ́ ká jókòó fún ẹ̀kọ́ kíkà kìíní. Màá tún tẹ́ MP.
Àwọn wo?
Ẹ gbogbo àwọn mẹ̀lẹ́kẹ̀ lọ́jọ́ ń ṣe.
Ẹ̀yin nìkan. Àwọn ìyàwó yín kọ́?
Ìyàwó wà lámẹ́, gbogbo ó ti travel, mi nìkan ló wà padà sílé.
Ah!
So ẹ jẹ́ ká jókòó fẹ́ ẹ̀kọ́ kíkà kìíní. Mo dẹ̀ ń sọ láàárín àwọn èèyàn bí ìgbà tó pé èèyàn wà wájú èmi dẹ̀ nínú ẹ̀mí, mo rí èrò rẹpẹtẹ, àwọn èèyàn ò rí wọn.
Báwo làwọn èèyàn ṣe wá ń dé?
Ẹ̀hẹ̀n. Nígbà tí wọ́n yá, ṣé mo pé mo tún wà lórí ẹ̀ ní Olúwa sọ pé yá padà sórí ẹ̀ o. Ah, mo máa ti rówó máa fi ṣe ẹ̀, mo máa ti rówó máa fi ṣe ẹ̀ pọ̀ ní ọdún yẹn. Owó ẹ̀ yẹn nìkan lè nìkan bá bá mi, bàbá oníyọ̀, ẹ wò mo program tẹ̀ ṣe lánàá, ó tọ̀ṣọ̀ ọkàn mi, ẹ gba 20,000. Mi ní ọkọ̀ wọn bẹ̀, màá lọ sanwó ẹ̀ yẹn. Má tún ṣe owó ẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní rí ẹnìkan àwa gbàdúrà.
Kò sí ọmọ church yìí kan tó ti jẹ́ aláṣọ tó jẹ́ sẹ̀lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Wọ́n ń débí, mo ra aṣọ sọ́nà fún ni, mo máa ń ra sọ́nà ní everyday, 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 everyday nìkan àtúntì ń pọ̀ sí.
Wòlíì.
Iṣẹ́ ńlá ni o fẹ́ni tọ́lọ́run máa pè, tó dẹ̀ mú lọ síbi tó ga, tí ò dẹ̀ ní, tí ò ní fi nǹkan kan kún. Àdàbí mi ì mọ́lé babaláwo, mi ní kódà wòlíì kan mi ní lọ́rẹ̀ ṣàpè tí nǹkan bá rí ẹ̀yẹ́ jẹ́ pé wòlíì ẹgbẹ́ mi ní ẹnì kankan, mi ní lẹ́nìkan tí máa pè.
Torí bàbá kan wà tàrí lẹ́njọ́ mẹ́ta ẹ̀, Prophet Bùnmi Ọbádìmú ta.
Bàbá mi ló jẹ́, bàbá mi ló jẹ́, bàbá mi ló jẹ́ nínú Olúwa.
Àwọn kérúbù làwọn.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní kán má tún wọ kérúbù.
Kódà nígbà tí Ọlọ́run pè wọ́n padà, àwọn gan ò gbàgbọ́, wọn kọ́kọ́ wò púpà, ṣùgbọ́n wọ́n tó ti mọ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn náà rí, wọ́n mọ̀ pé òótọ́ mi sọ. Àwọn gan fúnra tí wọ́n jọ́ tí gbàtọ́ Ọlọ́run sọ fún wọn pé bẹ́ẹ̀ ni wọ́n pè mí, ah, mo ní èmi náà rí bẹ́ẹ̀ o. Ìtàlẹ́ fẹ́ sọ fún yín sà, kò sẹ́ni tó lè sọ̀rọ̀ ẹ̀ tí mo pé tó bá tàsìkò Ọlọ́run fi hàn yín. Nígbà tó Ọlọ́run wá pè mí náà, ọ̀rọ̀ ẹ̀ wá dà pé switch over.
Pẹ̀lú bàbá Ọbádìmú.
Bàbá yẹn bá spiritual father mi nì.
Ẹ wá switch.
Bí kò yé mi, àwọn ọlọ́sọ̀ọ́ra tẹ́mi wà tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n padà sí sànà.
Ẹ̀yin àtọ́bádìmú.
Bàbá yẹn, mo dẹ̀ gbàdúrà iṣẹ́ ìránṣẹ́ náà kò ní lulẹ̀.
Lẹ bá switch.
Kò yé mi o, Ọlọ́run ló ṣe bẹ́ẹ̀ o.
Ẹ̀yin òkè láǹtòrò kọ́ níbí.
Òkè láǹtòrò ni sà o.
Sí àdàtàn.
Àdàtàn.
Switch náà ní interval ni.
But mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bọ́lọ́run dẹ̀ ṣe yí padà tó ìpè náà ṣe ń fọhùn sílẹ̀, bẹ́ẹ̀ náà ni ti bí náà.
Lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ náà ni.
Ẹ ọ̀pọ̀ èèyàn ló wò wá báyìí sá, àwọn ètò wo lẹ ní láàrin ọ̀sẹ̀?
Every Thursday, every Thursday, every Thursday, every Thursday, hand of God, ọwọ́ Ọlọ́run, power must change hand. A máa ń ṣe ètò àdúrà ìmọ́jú ni every Thursday. Bákan náà ní ọjọ́ Sunday tètè àwọn ètò tó wà lọ́wọ́ wá sí ni pé gbogbo wa pátápátá à ń lọ sí òkun báyìí. A fẹ́ lọ ọjọ́ 2 létí òkun, a fẹ́ lọ gbàdúrà which is September 27, 28.
Ẹ ti máa ń ṣe yẹn ti pẹ́.
Ẹ season 3 ní eléyìí lọ́dún yìí, season 3 lọ́dún yìí, ó dẹ̀ máa ń.
Ẹ àwọn aráàlú òyìnbó tí ò lè wá ń kọ́, platform wo lọ́n ti lè máa wò?
Ẹ Christ Over International Parish, Babsalam Taiwo, Baboriyo Bamba.
Bambam.
Baboriyo Bamba worldwide, worldwide global. Ọlọ́run dẹ̀ ṣeun.
Iyọ̀ lẹ́ ń lò.
Iyọ̀ ni o, iyọ̀ ni o, iyọ̀ náà ni ṣá, iyọ̀ náà ni ṣá, iyọ̀ ni ṣá.
Ẹ kú iṣẹ́ Olúwa.
Olúwa ló ń ṣe sà.
Ẹ ọ̀pọ̀ èèyàn ló ń wò wá báyìí náà tí wọ́n á fẹ́ pè yín. Ẹ bá mi fún gbogbo àwọn tó ń wò wá báyìí ní àdúrà àti tẹlifóònù nọ́mbà yín.
Jehovah Jésù Kristi, Ọlọ́run àgbáyé, ọba tó pọ̀ nípa ìtẹ́gbẹ́ra, gbé yín ga fún oore ọ̀fẹ́ àti àyọ̀tẹ́ fún ẹlẹ́ni. Bàbá, gbogbo etí tó ń gbọ́ mi àti àwọn tí Ọlọ́run lò àti àwọn tó Ọlọ́run máa lò fún ìgbédìde iṣẹ́ ìránṣẹ́ ọ, ọ̀run kò gbé yín dìde. Ọba tó sọ àpótí ẹ̀rí sínú ogun dúdú mẹ́ni tí gbogbo ayé ti gbàgbé kò lè jẹ́ ènìyàn mọ́, Ọlọ́run tó padà wá sọ mí dènìyàn, gbogbo ohun tó ń wojú Olúwa fún níbi gíga ní Lamẹ́ríkà, ní London, ní Europe ní àti gbogbo tó ń support ètò Kàsínàtì, gbogbo àdúrà, ọwọ́ ọ̀tún Olúwa ní agbéga, ọwọ́ ọ̀tún Olúwa ṣiṣẹ́ agbára. Bẹ́ẹ̀ wípé àwa kì yóò kú bí kò ṣe yíyè láti máa ròyìn iṣẹ́ Olúwa. Kí láà lè fi ròyìn iṣẹ́ Olúwa? Ìbùkún ni, owó ni, ọmọ ni, ayọ̀ ni, ìgbéga ni kò jẹ́ ti yín. Látẹ̀ní lọ, ẹ ò ní tọrọ jẹ, ẹ ò ní tọrọ mu, ọ̀nà yín máa là, ẹ máa dín ńlá. Àwọn ọmọ yín á dàbí igi olífì tá a gbìn sípa odò nígbà ẹ̀rùn àti ìgbà ọ̀dá, ó máa ń so dídùn ní lórúkọ Jésù. Omi ìbomirin fún aṣálẹ̀ ilẹ̀ yìí, ọ̀run kò bomirin yín, ọ̀run kò bomirin yín. Ògo ìfọlọ́run kọ̀ọ̀run. Fún nọ́mbà mi rèé.
Àti WhatsApp nọ́mbà yín.
Àti WhatsApp nọ́mbà. Gbogbo nọ́mbà mi WhatsApp ni 08056257900 tàbí 08063176740. Mo tún lè sọ lẹ́ẹ̀kan sí: 08056257900, 08056257900 tàbí 08063176740. Ògo ni fọlọ́run lókè ọ̀run.
Hallelujah. Ẹ ṣé.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM1 39 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.